Tún ní agbára torí pé ó ti ń débi kùwókòdó báyìí o. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ n tún fìlà ìdé torí ọ̀rọ̀ tí mo fẹ́, ètò eléyìí ní agbára pọ̀. Ààrẹ àná, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, bàbá sọ kò bá kùn gbé ọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ yìí lágbára pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà sọ pé ẹ wọ́n ṣẹ̀tanú ni, wọ́n ṣe nǹkan nǹkan ni. Mo fẹ́ kẹ́ ẹ wá gbọ́ nǹkan tí ààrẹ yìí sọ. Wọ́n pe Donald Trump, wọ́n ní Donald Trump ò dẹ̀jọ́, you are the only one that can save us now. He asked Donald Trump to come and save us. Baba now said that the situation on ground is beyond control now. That is why he's calling on Donald Trump to come and save us. Mo fẹ́ kẹ́ farabalẹ̀ o. Gbogbo ẹ̀ láwò lónìí, kẹ́ gbọ́ nǹkan tí ààrẹ àná sọ, Olúṣẹ́gun Ọbásanjọ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà tí wọ́n ń bẹnu àtẹ́lu ọ̀rọ̀ yìí pé áá bàbá, nígbà tẹ́yìn náà wà lórí oyè, wípé kínní bàbá dá wọn lóhùn. Bàbá ní wọn ò bí ìyáláyé anybody dá nígbà táwọn wà lórí oyè kó sọ pé òun ní bandit, wípé wọ́n máa jẹbẹ̀rún ni, mi ò lè wá kókò lè joyè lé bàbá ẹ̀. Ìyẹn lọ̀rọ̀ tí ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ tí bàbá sọ. Mo ṣe ní ọ̀rọ̀ eléyìí tún ní agbára o. Mo ṣe ní ẹ̀yin èèyàn, ẹ wọlé wá kẹ́ tètè wá máa gbọ́ eléyìí tí bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́, eléyìí tí wọ́n tún sọ. Ó jẹ́ nǹkan tó ní agbára o. Mo kí gbogbo wa káàbọ̀ sórí ìkànnì iSyn TV ní gbogbo ibikíbi tí a ti ń darapọ̀ mọ́ ètò yìí. Ẹ ṣé o tẹ́ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì iSyn TV, torí pé eléyìí tá a tún gbọ́ lónìí jẹ́ nǹkan tó ní agbára ni mo ṣe ní kí n tètè tún gbé wá fẹ́yìn èèyàn mẹ́mọ̀ pé etí ọba ńlé, etí ọba lóko, iSyn náà ní jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo ṣe ní eléyìí tó ní agbára. Ohun tí bàbá Ọbásanjọ́ sọ ni wípé bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí, gbogbo wa pátá bí yóò padà ní agbára. Ìdí táwọn ṣe ń pè fún àwọn àjọ àgbáyé tó jẹ́ alágbára kánjọ kán wá gba Nàìjíríà sílẹ̀, torí wípé ẹni tó ń ṣàárẹ̀ lọ́wọ́, agbára rẹ̀ ò lè ka mọ́. Àbẹ́ ẹ̀gbọ́n dáadáa, wọ́n lágbára rẹ̀ ò lè ka, pé ìdí nìyẹn tí àwọn fi ń pe àjọ àgbáyé kánjọ kán wá gba Nàìjíríà lẹ̀ o, torí wípé ó ti débi tó lápẹẹrẹ, ọlọ́mọdé ò sì débi ẹ̀rù lẹ̀rù ò bá, pé ìjọba tó wà níta ẹ̀ wọn ò lè yanjú ọ̀rọ̀ bandit, pé ìdí nìyẹn táwọn ṣe ní kí àwọn àjọ Trump àti gbogbo àjọ àgbáyé kí wọ́n wá gbà wálẹ̀ ní Nàìjíríà. Ìyẹn jẹ́ ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ sọ. Mo ṣe ní ẹ̀yin èèyàn, ẹ tún wá gbọ́ nǹkan tí bàbá sọ, torí wípé ẹ tún gbọ́ àwọn ọ̀rọ̀ gbáǹkọ́gbì tẹ́ ẹ̀ tó tí ì gbọ́ náà. Mo tún ní kí n tún gbé wá fún yín lórí ìkànnì ètò yìí. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ tí wọlé yẹn, if you are just joining us for the first time, please make sure you like, share and subscribe. Please, maybe this is your first time of come across this channel. This is iSyn TV. We break the news, authentic, pure, undiluted, original, no fake. You don't carry fake news here. Everything is already in the.
Part of we Nigerians are being killed. And our We Nigerians are being killed.
Ẹ máa gbọ́ o.
And we Nigerians are being killed. And our governments seem to be incapable of protecting us. We are part of the world community. If our government cannot do it, we have right to call on the international community to do for us what our government cannot do for us. And for anybody to say because those who are being killed belong to this region, belong to this religion, belong to this tribe, and then others too are being killed. Unacceptable excuse. Before I left government, I know we had capacity to pick up anybody in Nigeria who commit crime anywhere. The capacity that we didn't have then is after we have identified and located such a criminal, we have no capacity to be able to pick him up without moving on land or by air. Now we have capacity.
With drones. You can sniff them up. You can take them out. Why are we not doing that? Why are we apologizing?
To the bandits.
Why are we negotiating?
Imagine bandits entering Akwa Ibom. Currently now they are in Akwa Ibom.
Ṣe gbọ́ o? Ṣe rí pé ọ̀rọ̀ yìí ní agbára báyìí o? Bàbá ti sọ o pé kí ló dé tá à ń negotiate pẹ̀lú bandits. Bàbá ní nígbà táwọn wà lórí oyè, kò sí ẹni tí wọ́n bí dáa tó bá ṣe mọ̀nàmọ́ná. Àwọn náà dẹ̀ mọ̀ nǹkan tó fojú àwọn èèyàn rí nítòótọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ lè má like ẹ̀ kọ́ mọ́ sọ pé Ọbásanjọ́ kógun ja ìlú kan ní ilẹ̀ Yíbò, ó kógun ja ibì kan nítorí pé wọ́n pa sójà. Ẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn. Ṣùgbọ́n ní ìsìn, wọ́n kàn ń pa àwọn general ṣeréṣeré ni. Àwọn major general tó tún ti lọ lọ́sẹ̀ yìí báyìí. Ẹ ṣe àròlé Oòduà, ẹ ṣe, you are welcome. Àìmọye major general ṣebí major general kan ò bá live on camera, wọ́n ṣe tàtàtà fún bàbá ń bàbá. Níbi tó tiẹ̀ tó wá burú dé ní ìsìn, àwọn bandits wà, wọ́n wà lórí TikTok. Gọ́ọ̀mẹ̀ntì ò dẹ̀ rí wọn bá wí ká sọ pé ẹjọ́ àwọn bandits kan tẹ̀ kọ lẹ́tà sí TikTok pé ó yá o, because gọ́ọ̀mẹ̀ntì ní right láti sọ, láti bá ẹni kìíní. Ìgbà tí Facebook ń ṣe mọ̀nàmọ́ná, ṣé wọn ò pè sákìyèsí? Wọ́n pè náà. Nígbà tí Twitter náà nǹkan, gọ́ọ̀mẹ̀ntì la pè. If government stand firm, wọn ò bí yàrá yẹ ẹni social media dáa kó ṣe mọ̀nàmọ́ná. Facebook bó ṣe wà yẹn kò lágbára ní China, torí àwọn náà ní tiwọn náà, they have their own. So gọ́ọ̀mẹ̀ntì ní right láti bá anybody sọ̀rọ̀ tó bá fẹ́ ṣe anything tó lè affect country yẹn. Ṣùgbọ́n gbà tí gọ́ọ̀mẹ̀ntì ò bá ti dúró re, òun náà ló fi jẹ́ wípé àwọn èèyàn tí ò bá ti dúró re, majority of the people, tí gọ́ọ̀mẹ̀ntì bá ń gbé ìgbésẹ̀, ìgbésẹ̀ yẹn ò lè yọrí sí rere because àwọn kò dúró re. Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Guinea Bissau. Ṣé bẹ́ẹ̀ gbẹ́ látẹnu Jonathan? Àwọn tó bá gbọ́ fídíò yẹn mọ̀, Jonathan ní pé kò sí coup, pé fúnra lára president in power gangan ló announce pé there is a coup. Kí dẹ̀ ní reason tó fi announce pé there is a coup ni pé kò fẹ́ kí àwọn opposition party tí wọ́n win tàbí tí wọ́n lead, kò fẹ́ kí wọ́n gbàjọba. Ló yà tètè sọ wípé kíní kàdé end of the day nǹkan wọ́n ní pàǹpà rẹ̀ ó lóun pajá. Kémọ rí the kind of mentality àwọn olóṣèlú wa. Kí ló wà ń bẹ̀ tí wọn ò lè pick up àwọn bandit? Kí ló wà ń bẹ̀ tí wọn ò lè ní? Ayé ti dáyé technology now. In fact, ẹ lọ sí Turkey, ẹ lọ sí Ukraine, ẹ lọ Turkey, ẹ lọ kó àwọn powerful drone, ẹ lọ Bostik, ẹ lọ kó àwọn robot tó ní agbára. You can even give them money. You give them, you write the software, this is what you want. They will build a powerful robot tó pé ẹ nílò láti jẹ́ pé kẹ́ ẹ da àwọn èèyàn sínú igbó Sambisa pé òkè tó pé the fear ni pé tá a bá rán àwọn èèyàn lọ pé kẹ́ the robot will do the job. Ayé ti advance, ayé ti advance ju Nigeria. We are just behaving as if we are still in 90, we are still in the BC, we are still in the bóyá 1500 àbí 17 àbí ìkíní kan 15 AD. Bá a ṣe ń behave nìyẹn. Technology ti advance. Ó ní àbọ̀ Ọbásanjọ́ ń sọ yẹn o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó máa sọ pé àwọn ò gbọ́ dáadáa, ẹ jẹ́ n play audio rẹ̀, torí mi ní láì ká máa ṣètò kẹ́yìn èèyàn máa complain pé ẹ̀ gbọ́ dáadáa. Ẹ jẹ́ n play audio rẹ̀ kẹ́ gbọ́.
Nigerians are being killed, and our governments seem to be incapable of protecting us. We are part of the world community. If our government cannot do it, we have right to call on the international community to do for us what our government cannot do for us. And for anybody to say because those who are being killed belong to this region, belong to this religion, belong to this tribe, and then others too are being killed, cannot be an acceptable excuse. Before I left government, I know we had capacity to pick up anybody in Nigeria who commits crime anywhere.
The capacity that we didn't have then is after we have identified and located him, such a criminal, we have no capacity to be able to pick him up without moving on land or by air. Now we have capacity. With drones, you can sniff them up. You can take them out. Why are we not doing that? Why are we apologizing? Why are we negotiating?
Imagine bandits entering Akwa Ibom.
Ẹ gbọ́ nǹkan tí bàbá sọ. Kí ló dé tá à negotiate pẹ̀lú àwọn bandits when we have all the sophisticated gadgets, weapon, everything that we need that a nation supposed to have? Ẹ ti rí nǹkan tó ń ṣe wá báyìí. Ó ní bàbá ti sọ yẹn sì pé capacity wà fún wa láti overcome bandit, bó sáà ṣetán láti overcome bandit yẹn. Are we truly ready? Wọ́n náà fẹ́ recruit àwọn sójà tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà táwa sì kéré, tí wọ́n bá fẹ́ recruit sójà báyìí, àwọn yóò máa bẹ̀bẹ̀, wọ́n máa lọ lé ọba, lọ lé local government, lọ gbogbo ẹ̀, lọ mọ́ bẹ̀bẹ̀ lọ àwọn retired army. Ọ̀nà tuntun open ní ìsìn pé káyé èèyàn wá join sójà, àwọn èèyàn sọ pé àwọn ò join. Mo tiẹ̀ gbọ́ pé wọ́n fẹ́ máa kọ́ àwọn NYSC, àti mọ̀ bóyá òótọ́ ni o, ṣùgbọ́n àṣà ń gbọ́ fìrìfìrì pé wọ́n láwọn NYSC náà fẹ́ lò ń sìn. Ẹ̀yin corper, corper, wí corper, wọ́n lẹ́yìn náà tó fẹ́ kó lọ sìn, wọ́n náà fẹ́ máa train yín ní kọ́ ẹ̀ ní orientation camp. Àwọn ìtọ́nà recruit níbi some years ago àbí last year àbí nǹkan, wọn ní they are nowhere to be found. You can imagine the kind of country we have, that people are not willing, they are not even proud to join Nigerian security, be police or any NSDC, everything. People are afraid to join now because of complicit, because of so many things that is ongoing. Àwọn army máa bọ̀, wọ́n máa fẹ́ lọ rescue, ká tó débẹ̀ báyìí wọ́n ti lé ambush, ambush. Ọ̀rọ̀ kan tí Trump sọ, Putin, mo like ọ̀rọ̀ yẹn. A lè mọ fọwọ́ ra terrorist lórí. Kò sí country ọ̀hún lágbàáyé. Nigerians are not are wà wiser tó àwọn country yìí in terms of technology ni mò ń sọ yìí, wá sọ nípa other things o. Àwọn sọ pé ẹ fọ bandit, ẹ a máa repentant ni wọ́n. Ṣe gbọ́ nǹkan tí wọ́n sọ? Mo gbọ́ nǹkan tí retired ẹ̀ kíní kan sọ pé ó ní there is no repentant bandit, they are all the same thing. There is no repentant bandit. Nǹkan tó sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pé ọ̀rọ̀ ńlá wà ń bẹ̀. Ẹ a wọ́n repent, ẹ jẹ́ kó wọn padà wá, tá bá kó wọn padà dé, ẹ a máa jẹ́ kí kinní kan kò sí ní tó jọ o.
Consequence of an administration distracted by politics and behaving less like a democratic government and more like an occupying force. It is telling that it took a chastening comment from President Donald Trump to provoke even the slightest response from this government to the problem of insecurity in Nigeria. Yet, even as we welcome the safe return of the victims, we remain deeply concerned about the opaque and troubling manner in which their release was secured. The conflicting accounts coming from different government officials make it clear that the federal government is not being honest with Nigerians about the circumstances surrounding the release of the abducted victims. We strongly believe that this administration is negotiating deals with insurgents. It is especially alarming to hear the Inspector General of Police state that the perpetrators of the Kwara Church attack were not arrested just because they came out voluntarily to surrender the victims. Equally troubling is the comment attributed to the presidential spokesman, Bayo Onanuga, suggesting that the abductees were released Simply because the government and security operatives asked them to do so. This raises serious questions. Is the Nigerian government paying ransom to insurgents?
To the bandits.
What exactly was exchanged for the so-called surrender of weapons by the kidnappers? And if these bandits truly surrendered weapons, what prevents them from simply acquiring new ones and continuing their criminal enterprise? If they are not going to be arrested and brought to justice, what happened to the people they shot and killed in cold blood? Where is justice for the families of those victims if their murderers are allowed to go scot-free because government needs a quick win to celebrate?
Ṣé ń gbọ́?
The ADC is Deeply concerned that if negotiation with bandits has become the government strategy for tackling insurgency and the surge in kidnappings, then Nigeria is on a dangerous and misguided path.
Ṣé ń gbọ́?
It is the approach of an administration searching for shortcuts instead of confronting the problem decisively. By appeasing insurgents in this manner, the government is in effect expanding the banditry economy. Predictably,
Ẹ gbọ́ àbẹ́ ẹ gbọ́? Indirectly, hear what that man say. He say indirectly, the government is promoting banditry economy. Before you know it now, every area now, everybody will turn bandit into activities. People will be shouting, "I'm a bandit," because they know that there's nothing anyone can do. Everywhere now, very soon now, you will see it. Very soon, you will see everywhere. Some people will rise up in Yoruba land and say they will say they are bandits. And what they will do is that they will affiliate themselves with all those bandits. So bandits will now become order of the day. It will now become business all over. You need to be wise. And this is the time every one of us need to be wise. Enough of all this talk, talky, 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 talky. We need action against bandits. We need action, oh, against bandits. You heard what Baba Obasanjo said now, that Trump should save Nigeria because he said that he believed that the government in power is incapable. They cannot do it. That's what Baba Obasanjo said. Èmi kọ́ mo sọ o, it's not I seen o. It's what Baba Obasanjo said o. We all heard it and what Baba said. Please drop your comment in the comment section. Drop your comment in the comment section. If you have not subscribed, please make sure you subscribe. If you have not joined us, join us. If you have not comment before, please make sure you comment. Your comments are welcome. Please, I'm begging us. Make sure you like, share, and subscribe for more updates. iSyn TV will break it live. Pure analysis, no fake, no bigotry. Purely on freedom. Ẹ bá like, ẹ bá share, ẹ bá subscribe sórí ìkànnì yìí. Ẹ ṣé o tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà. iSyn TV yín náà leléyìí. Ẹ ṣé.